Káàbọ̀ sí ètò ìdánilẹ́kọ̀ọ́ wa fún tòní. Fáwọn tó ń mi ní ìgbà àkọ́kọ́ àti fáwọn tó ti máa ń wò mí tẹ́lẹ̀, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtì Oyèwándé Elizabeth. Mo sì kí àwọn Mùsùlùmí pé a kú àṣekù ọdún. Ní òní, ohun tí a fẹ́ kọ́ ni àsìkò. A dẹ̀ ti mú ìdánidúró nípa ọ̀rọ̀ arọ́pò orúkọ tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní pronoun. Ní òní, ohun tí a fẹ́ kọ́ lónìí ni àsìkò èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní tenses. Bẹ́ẹ̀ ni, tenses. Bí irúfẹ́ àsìkò tí a ní ní èdè Yorùbá, wọ́n jẹ́ mẹ́ta tó ṣe kókó tó sì jẹ́ ṣe pàtàkì. A ní àsìkò òní táwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní present tense, àsìkò àná tó ń pè ní past tense, àsìkò ọjọ́ iwájú, that is the future tense. Àwọn àsìkò yìí náà, wọ́n tún ní àwọn irúfẹ́ àsìkò kankan bẹ́ẹ̀, like subtypes of sentences. Àwọn àsìkò kéékèèké kọ̀ọ̀kan náà tó máa ṣe kí ni wọ́n máa ń jẹyọ ní abẹ́ wọn. Ṣùgbọ́n ní èdè Yorùbá, àwọn mẹ́ta ìwọ́n ṣe kókó, wọ́n sì ṣe pàtàkì. Ohun tí a fẹ́ wá kọ́ lónìí ni àsìkò òní táwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní present tense. Kí ni tó tẹ̀síwájú nípa àsìkò òní? Ẹ pọ̀ ẹ̀ ká tó tẹ̀síwájú nípa àsìkò yìí, mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe ní èdè Yorùbá, ní èdè verbs ló máa ń pè ní ní èdè Gẹ̀ẹ́sì. Ní èdè Yorùbá, a máa ń pè ní ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe ṣe kókó sì ṣe pàtàkì. Láìsí ọ̀rọ̀ ìṣe, gbólóhùn yẹn kò lè ní ìtumọ̀. Òun ni kókó gbólóhùn. Bẹ́ẹ̀ ni, òun ni àsìkò yìí náà jẹ́, ó tún jẹ́ irúfẹ́ ọ̀rọ̀ ìṣe kọ̀ọ̀kan tó jẹ́ pé láìsí àsìkò náà, a kò lè mọ̀ wí ohun tó tẹ́ à ń sọ jáde àbí tá a kọ ìyẹn ó ṣẹlẹ̀ ní òní, ó ṣẹlẹ̀ ní àná, àbí ó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Àsìkò dèké ọ̀rọ̀ ìṣe ní èdè Yorùbá àti ní èdè Gẹ̀ẹ́sì, ìyàtọ̀ máa ń wà láàrin wọn. Torí pé tí bá bẹ̀rẹ̀ sí fún wa ní àpẹẹrẹ àwọn àsìkò kọ̀ọ̀kan, a máa rí pé nínú ọ̀rọ̀ ìṣe ti Yorùbá, ọ̀rọ̀ ìṣe ti èdè Gẹ̀ẹ́sì, irúfẹ́ ọ̀rọ̀ ìṣe wọn ó ṣe kí ni ó máa ń yípo padà, it is dynamic. Ṣùgbọ́n ní ti Yorùbá, ó máa ń wà ní o, ọkọ̀ máa dá wà, they are stagnant, ó máa dá wà bí omi adágún. Bẹ́ẹ̀ ni, ní èdè Gẹ̀ẹ́sì, a máa ní eat, eating, eat, ate. Ṣùgbọ́n ní èdè Gẹ̀ẹ́sì, eat, jẹ ni. Bàbá wọn kó jẹ́ àsìkò òní, jẹ, kó jẹ́ àsìkò àná, jẹ náà, kó tún jẹ́ àsìkò ọjọ́ iwájú, jẹ. Ṣùgbọ́n ní àwọn àsìkò wọ̀nyí, àwọn àsìkò tí èdè Yorùbá, a máa ní àwọn atọ́ka kọ̀ọ̀kan tó máa tá máa ń lò láti lè mọ̀ pé ohun tí à ń sọ yìí tàbí ẹ tí a kọ sílẹ̀ yìí, àsìkò òní ni o, àsìkò ọjọ́ iwájú tàbí kíni àsìkò àná. Fún bí àpẹẹrẹ sí, tá bá ní ìyàtọ̀ tó tún wà láàrin ọ̀rọ̀ ìṣe, mo tún fẹ́ fún wa fún àpẹẹrẹ pé ìyàtọ̀ tó tún wà láàrin ọ̀rọ̀ ìṣe Yorùbá àti ọ̀rọ̀ ìṣe tí èdè Gẹ̀ẹ́sì pé ọ̀rọ̀ ìṣe Yorùbá ó dàbí, fún bí àpẹẹrẹ sí, ó dàbí tá bá ní change your style, ó máa yípo padà, another style, like your mommy style, bí àwọn eré ọmọdé, tá bá tí wọ́n ní be like that, tètè be like that yẹn, ọ̀rọ̀ ìṣe Yorùbá ni o, ó máa dá wà, á máa wò yín bí èrè ni. Tá bá tí wọ́n ní change your, tá bá ń ṣe nígbà táwa léwe, change your style, another style, like your mommy style, like your daddy style. Tá bá tí wọ́n dé be like that, wàá dúró, wọ́n lè wá kọ́ fẹ́ atẹ́gùn sí ẹ lára, kọ́ ṣe oríṣiríṣi, ò ní mira. Àsìkò ọ̀rọ̀ ìṣe Yorùbá nìyẹn, kì í mira rárá. Ọ̀rọ̀ ìṣe Yorùbá dàbí ọbẹ̀ tá a sè níparí ọ̀sẹ̀. Ẹ wọ́n kọ́bẹ̀ tá a sè níparí ọ̀sẹ̀, a lè sọ di jọ̀lọ́ọ̀fù, a lè fi ṣàṣàrò, a tún lè dá sachet tomato gan sí kó tún di ọbẹ̀. Ṣùgbọ́n a lè sọ di oríṣiríṣi. Ọ̀rọ̀ ìṣe Yorùbá ní ọ̀rọ̀ ìṣe ti èdè Gẹ̀ẹ́sì nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìṣe ti èdè Yorùbá, ẹ̀gúsí, ọbẹ̀ ẹ̀gúsí, ó kàn lè jẹ́ pẹ̀lú oríṣiríṣi ni. Ọbẹ̀ ẹ̀gúsí ó lè tán, ó lè ọbẹ̀ ẹ̀gúsí tó jẹ níparí ọ̀sẹ̀ tó ṣe níparí ọ̀sẹ̀ tó wá jẹ níparí ọ̀sẹ̀, ó lè sọ di jọ̀lọ́ọ̀fù o, kábí kó fi ṣàṣàrò, lẹ́yìn kó fi jẹ̀bà, kó fi jẹ fùfú. You can only pair it with side dishes, and the side dishes are our indicators for tenses. Wọn ní yípo. You can never turn Yoruba verbs into another thing else. They will remain the way they are. So those side dishes will now know that o lè jẹ́ pẹ̀lú ẹ̀bà, o lè jẹ́ pẹ̀lú kinní. Ó dẹ̀ lójú, ó tún lójú àwọn nǹkan kan tó tún máa ń bá lọ, àwọn atọ́ka tó tún máa ṣe kíni, tó máa tún rìn pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìṣe ti èdè Gẹ̀ẹ́sì, unfinished stew that can be turned into anything. You can turn them to jollof, you can turn them to another stew again. Gbogbo nǹkan déédéé ni. You can turn them to another stew. Kò sí nǹkan tí wọn ò lè lọ. Bó ṣe tí ọ̀rọ̀ ìṣe ti Yorùbá, bó ṣe rí wọn náà ló ṣe máa gbà wá ní àgbà mi bó ṣe rí ni ó máa gbà wọ́n ni. Ó dàbí baker ni, a ní dough lẹ̀.
Ọ̀rọ̀ ìṣe ti èdè Gẹ̀ẹ́sì ó dà do ni. Ọ̀rọ̀ ìṣe ti èdè Yorùbá ó dà do ni. Ọ̀rọ̀ ìṣe èdè Gẹ̀ẹ́sì kò sí èròjà tèdè Yorùbá, irúfẹ́ èròjà, kò sí èròjà tó máa lò sí, kò ní yípo padà. Do rẹ̀ náà ló máa jẹ́ do rẹ̀ náà ni. Bó ṣe tó wọ́n jọ ọ̀rọ̀ ìṣe ti èdè Gẹ̀ẹ́sì, tó bá fún lẹ́yin, tó fún ní iyọ̀, tó fún ní yeast, á ṣe chinchin fún ẹ, á ṣe kéèkì fún ẹ, á ṣe donut, á ṣe egg, á ṣe oríṣiríṣi fún ẹ. Ọ̀rọ̀ ìṣe wọn máa yí, ó máa yípo padà pẹ̀lú helping verb, pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìṣe tó máa ràn yàn lọ́wọ́ àti gbogbo ẹ̀ ló máa. Ṣùgbọ́n tí èdè Yorùbá, wọ́n máa wúlò fún ẹ, bó wọn ní yí, wọn ní mira, wọ́n máa wà bí wọ́n ṣe wà ní. Àwọn kan wà, ó dàbí pé fún àpẹẹrẹ, àwọn kan wà, kò sí irúfẹ́ ó bó ṣègè tó máa lò, bàbá máa dúdú lọ́ máa dúdú. Tẹ̀síra àwọn kan wà bíi tiwa, tá bá máa ló ń bó ṣègè díẹ̀ báyìí, a máa bó ṣègè gan. Irú àwọn aláwọ̀ kan wà tẹ́ pé kò sí irúfẹ́ ó bó ṣègè tán lè lò àbí skin care tó lè lò, àwọn ò ní yí padà. A kàn máa wò wọ́n ní ọ̀rọ̀ ìṣèdè Yorùbá nìyẹn. Tẹ̀síra àwọn kan wà, kọ́mọ̀ yìí tí ló ń bó ṣègè kínkínní fọ́sẹ̀ kan báyìí, wọ́n máa ṣe kí àwọn máa yí padà. Ní òtún wá túmọ̀ sí pé wọn ò ní ní ìtumọ̀, wọ́n máa ṣe kí ni, wọ́n tún máa fún wa ní ìtumọ̀. Ẹ wá tẹ̀síwájú sí àsìkò òní, that is the present tense. Irúfẹ́ àwọn àsìkò yìí, wọ́n máa ń sọ fún wa pé ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ tàbí tó bá tún tẹ̀síwájú, then tell us what is happening right now. Atọ́ka àsìkò òní ní ń, meaning ìtumọ̀ rẹ̀ ní is, am, are. Ànígbẹ̀yìn ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń parí pẹ̀lú ing, wọ́n máa ní àfọmẹ́yìn ing, that means they have a suffix ing. Àpẹẹrẹ, I am eating. I, ọ̀rọ̀ arọ́pò orúkọ, mo, am, ó túmọ̀ sí ń, ó tún túmọ̀ sí eating, jẹ, jẹun, jẹun. Mi ò sọ nǹkan tí à ń jẹ, jẹun. I am eating something, mo ń jẹun. Eating, mo ń jẹun. I am eating, mo ń jẹun. Tó bá jẹ́ mo wá dárúkọ ohun tí à ń jẹ. I am eating rice. Mo ń jẹ, mo ń jẹ, mo ń jẹ ìrẹsì. Mo ń jẹ ìrẹsì. Mo, ọ̀rọ̀ arọ́pò orúkọ I, mo ti kọ́ wa. Ń, am, ó tún jẹyọ nínú ing. Mo ń jẹ pé kò yàtọ̀, kò mira. Mo ń jẹ ìrẹsì. That dog is running. Ah, that dog is running o. That dog is running. Àsìkò ìní, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ó máa ń ṣàfihàn ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí. That dog is running. That dog is running. Dog, mo sọ fún o, mo àti kọ́ wa nípa demonstrative words. That ó jẹ́ demonstrative words. Dog, tí wọ́n wá ní that dog, ó tún wá ní demonstrative adjective. I'm describing that dog. That dog, demonstrative adjective. Àwọn ọ̀rọ̀ àpèjúwe, mo ń ṣàfihàn irúfẹ́ ọ̀rọ̀ àpèjúwe. Ajá yẹn, ọ̀rọ̀ orúkọ yẹn máa wá jẹyọ síwájú. Ajá, that, yẹn. Wọ́n ti bá ní that, ìyẹn, ṣùgbọ́n mo ti lò nínú gbólóhùn. Ajá yẹn ń sáré, sáré, ajá yẹn ń sáré. That dog is running. They are coming. They, ẹja lọ going. They are going. They, ọ̀rọ̀ arọ́pò orúkọ ọ̀pọ̀. Wọ́n. Plural helping verb, plural linking verb. Wọ́n ń, wọ́n ń, wọ́n ń, wọ́n ń. Ṣe rí pé ń wà ní èdè Gẹ̀ẹ́sì, àwọn linking verbs wọ́n yàtọ̀. Wọ́n ń lọ. They went, past tense, àbá máa kọ́ yẹn, or as in wọ́n lọ. They go, wọ́n lọ. Ọ̀rọ̀ ṣe wa kò ní yàtọ̀.
Atọ́ka la máa ń mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ sí ó sì ń tẹ̀síwájú, tàbí àwọn nǹkan tó ṣe kíni, àbí eléyìí o, ó ti ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ lánàá, àbí eléyìí ó máa ṣe kíni, ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Tẹ́ bá máa ṣàkíyèsí wípé, tẹ́ bá wá tún wá sọ wípé my mom, my mom, my mommy is cooking food. Dependent possessive pronoun. Ọ̀rọ̀ arọ́pò orúkọ tó máa ń jẹ mọ́ ohun ìní. My mom. Ìyá mi, ìwọ ló ní ìyá ẹ, ìyá mi. Mo lè sọ fún wa pé ní èdè Gẹ̀ẹ́sì, dependent possessive pronoun ó máa ń ṣíwájú ọ̀rọ̀ orúkọ, ṣùgbọ́n ní èdè Yorùbá ó máa ń jẹyọ ní ẹ̀yìn. Ìyá mi, ìyá, ọ̀rọ̀ orúkọ máa kọ́kọ́ ṣíwájú kí dependent possessive pronoun tó ṣe kíni kó tó tẹ̀lé. Ìyá mi ń ṣe cooking food, oúnjẹ. Ìyá mi ń ṣe oúnjẹ. A tún ní àwọn simple present tense ní èdè Gẹ̀ẹ́sì náà. She lives in Canada. Ó tó bá jẹ́ ẹgbẹ́ ẹni, ọ̀rọ̀ arọ́pò orúkọ ẹnì kẹta, tó bá jẹ́ pé ẹgbẹ́ ni ó, but tó bá jẹ́ pé àgbàlagbà ni, wọ́n lives ń, simple present tense, she lives in Canada. Wọ́n ń gbé, wọ́n ń gbé, wọ́n sì ń gbé bẹ́ẹ̀. Wọ́n ń gbé ní, in, ní Canada. Wọ́n ń gbé, wọ́n ń, she's still living there. Or she is living in Canada. She lives in Canada. Wọ́n ń gbé ní ń. Wọ́n ń gbé ní Canada.